Ẹni tó pè níyàwó rẹ̀ yìí, ó ti bí ọmọ 13 síbì kan.
Lóòótọ́ ni. Òní lónìí jẹ́, ọ̀la òní bímọ lọ́la, alẹ́ yìí lọ́la fẹ́ bímọ. Ìfẹ́kùfẹ́ ló gbé mi dé ọ̀dọ̀ ẹni tí mo wà báyìí, ṣùgbọ́n ìwọ gangan lolólùfẹ́ mi.
Can everybody drop his phones? Ta ni hitman láàrin gbogbo yẹn?
We are all skilled and well-trained hired assassins.
Yorùbá tó pọjọ́ kan lọ́jọ́ àìkú, àsọdùn ọ̀rọ̀ ni o. Torí
Gbogbo ohun tí mò ń jẹ yìí, ṣé kò ní dìtàn? Ṣé gbogbo ibi tí mo ti wọ mọ́tò dé, ṣé mi ò ní fẹsẹ̀ rìn débẹ̀? Ṣé ọlá mi tó ń lọ sókè yìí, ṣé kò ní wálẹ̀?
Inú kọ́lọ̀ wọn da sínú rọ̀fọ̀rọ̀fọ̀ kan máa rọwọ́ yọ kébi ọmọ apá àti káwa ọmọ afọ kan máa nẹ́ tó bá gbìyànjú pọ̀ fẹ́ máa fún yẹn máa ń gbọ́ kọ̀.
Ṣé o fẹ́ kó ṣìṣe? Kó ṣìṣe.
Ogun lọ́gọ́ ẹ̀mí ló ń lọ lọ́jọ́ àìkú. Ẹ̀mí tí ò bá dẹ̀ ní dọ́là, èní gangan ló máa kú.
That is the difference between a hire killer and a professional hire assassin.
Ọba sunkún jù, ó lè fà á rẹ̀ sí ọ lára. Torí pé ọ gbọ́dọ̀ ṣe kọ́ balance, ó sunkún díẹ̀, ó gbé kú díẹ̀, ó wo ìfẹ́ bọ́rọ̀ ayé ti rí nìyẹn.
Ṣé